Ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Mi ní kí ọkùnrin má fẹ́ràn ọmọ. Mo máa ṣe show léde, mo máa play àwọn nǹkan kan síta. Bí ọkùnrin tó bá ti fẹ́ràn ọmọ jù, ẹ máa ń padà jìyà ni. Honestly. O mi ní o má fẹ́ràn ọmọ, ṣùgbọ́n má fẹ́ràn ọmọ ju ara ẹ lọ. Bí obìnrin ṣe lè sọ pé òun fẹ́ràn ọmọ tó, ẹ ṣáà rí wọn níta, àwọn ìyá ká tó jó kọ́mọ tó jogún mo ti jọgbọ̀n. Ẹ ṣáà rí ẹ rí wọn níta, àwọn ìyá bíná bá jó ni jọmọ ẹni tara ẹni là ń kọ́ gbọ́. Àwọn ìyá tí wọn ò tiẹ̀ lè mu omi ìgò ìgò kan yó nítorí ọmọ, kámbèlè tó pé bí àwọn lè take risk nítorí ọmọ wọn. Kí wá ní tiẹ̀, ìwọ tó jọkùnrin? Nígbà tó bá ti níyàwó, tó ti rí pé gbogbo àwọn ọmọ tó bí ti já fún ìyàwó ẹ̀ jẹ, pàápàá ọmọ obìnrin, torí pé kò sí nǹkan kan tó lè sọ tó lè múlẹ̀, tó ti rí súrà wípé àwọn ọmọ yìí, àwọn ọmọ ìyá wọn ni. Ọmọ máa ń nífẹ̀ẹ́ ìyá ẹ̀ lóòótọ́, bẹ̀tí ọmọ máa dé fẹ́ tàsẹ̀ gẹ̀rẹ̀ fún bàbá ẹ̀, tó dẹ̀ ti rí pé ìyá tí àwọn ọmọ ẹ̀ ní ó wà selfish, ó wà self-centered, débi pé tí àwọn ọmọ wọn bá fẹ́ tàsẹ̀ gẹ̀rẹ̀, wọn ò ní lè kọ́ṣọ̀nà àbí kọ́ sọ pé no, bàbá ẹ̀ ni, má ṣe bẹ́ẹ̀ nǹkan kan. Tó ti rí súrà pé ìyàwó ẹ̀ wà selfish, ó mọ tara ẹ̀ nìkan, ó dẹ̀ lọ dàbí ọgbọ́n kó lọ bí àwọn ọmọ mi síta. Nítorí pé nígbà míì ẹ máa ń padà sunkún alẹ́ ni èèyàn ọkùnrin tẹ́ ẹ bá rí báyìí. Orí yóò da, yóò da, ọmọ yẹn á change, ọmọ yẹn á change, ọmọ yẹn á change lẹ máa wà títí ọjọ́ máa fi dalẹ́ lórí yín. Ọmọ yẹn á change lẹ máa wà tẹ́ ẹ máa fi kó gbogbo ìgbésí ayé yín ti will ti will ti gbogbo tẹ́ máa kọ́ lọ́mọ tẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ṣiṣẹ́ ńgbà ó bá dọjọ́ alẹ́, ṣe lẹ máa máa lo catheter, tẹ́ máa máa yàgbẹ́ tọ̀ sára. Kò sírù tó sọ wípé níbi tí ẹ̀yin ọkùnrin míì tẹ́ sílìdé, tẹ́ love ọmọdé, ẹ máa ní ẹ fẹ́ kọ́mọ yín lọ́bà kan, ẹ̀yin á máa bá wọn gbèrò re, àwọn á dẹ̀ máa bá yín palẹ̀ mọ́ aburú, àwọn á máa bá yín palẹ̀ mọ́ ìyà ọjọ́ alẹ́. Àbí ọkọ tó wò ṣùṣù tó lóun ò ní jẹ́ kọ́mọ òun lọ́bà kan, òun ò nígbà kan bímọ síta fóun torí àwọn ọmọ. Kì í ṣe pé ó fẹ́ràn ọmọ, ó fẹ́ràn ìyàwó ẹ̀. Kì í ṣe pé ó fẹ́, kì í ṣe pé bóyá tó bá bímọ síta ó máa disturb àwọn ọmọ ẹ̀, no, but ó fẹ́ káwọn ọmọ ẹ̀, ó respect àwọn ọmọ ẹ̀, ó honour àwọn ọmọ ẹ̀. But nígbà táwọn ọmọ tó honour, tó o ti ń rí ní ọjọ́ ayé ẹ̀, nígbà tó ṣe wà ébù wípé àwọn eléyìí ọmọ ìyá wọn ni, àwọn eléyìí ìyá wọn ní strength, ó ní power lórí wọn, àwọn eléyìí ìyá wọn ní kọ́kọ́rọ́ ayé wọn lọ́wọ́, àwọn ọmọ mi ò ní gbà fún ẹ. Àwọn ìyá mi á ní conscience débi pé àwọn gbogbo táwọn ọmọ ẹ bá fẹ́ hùwà gan, á control wọn, á caution wọn. Ìgbà tó bá ti rírú àwọn ọmọ tó ní, tó ti rí pé àwọn ọmọ tó ti já fún ìyá wọn jẹ ni, àwọn ọmọ tó jẹ́ wípé ìyá wọn ló ní kọ́kọ́rọ́ wọn, níbi tó ti ń pe ọmọ tó ti ń wá tí ìyá ẹ̀ ń pè, tó kọ́kọ́ lọ dákun ìyá ẹ̀, ibi tó ti ń bọ́ ọmọ sọ̀rọ̀ tí ìyá ẹ̀ bá sọ̀rọ̀, tó kọ́kọ́ gbọ́ tí ìyá ẹ̀ kó tó gbọ́ tiẹ̀, ó yẹ kó ti mọ̀ wípé ọjọ́ alẹ́ ẹ̀ lè má ṣú ọ. Ó yẹ kó ti mọ̀ pé ọjọ́ alẹ́ ẹ̀ lè má ṣú ọ, kó ti mọ bó ṣe máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Àwọn obìnrin míì burú débi wípé kò sí nǹkan tí ọkùnrin lè ṣe fún ẹ láyé, kódà kó jẹ́ ọkùnrin tí ò bẹ tọ́jú ọmọ kankan, tó jẹ́ pé ó kọ̀ bílẹ̀ ni. Àní ohun tó yẹ kẹ́ máa rò wípé okó mélòó ni mo ti dó láyé, ọkùnrin mélòó ni mo ti dó láyé, ta èwo ló yọ mí nípò àgàn, èwo ló pa orúkọ mi dà kúrò ní Bùkọ́lá sí ìyá Tájù. Ọkùnrin tó bá pa orúkọ ẹ̀ dà, bó bá tiẹ̀ jẹ́ ọlá ọjọ́ kan yẹn, ọlá wípé àìmọye okó tó ti gbanú òbò ẹ kọjá, àìmọye ẹnu tó ti mu ọmú ẹ, àìmọye ìka tó ti wọnú òbò ẹ, àìmọye àtọ̀ tó ti rọ sí ẹ lóbò, ṣùgbọ́n àtọ̀ ẹyọ kan tó sọ ẹ, tó yí orúkọ ẹ padà, ìbáàjẹ́ out of wedlock or bóyá o ti marry, àtọ̀ ẹyọ kan tó yí orúkọ ẹ padà, àtọ̀ ẹyọ kan tó sọ ẹ́ dolóríire, tó sọ ẹ́ di bọ́ lọ́mọ, pé kí àtọ̀ yẹn, kí bàbá yẹn wá jẹ́ sperm donor lásán, tí àwọn ọmọ yẹn bá dàgbà, kò kàn ẹ́ pé kó má tọ́jú bàbá wọn. As matter of fact, tó máa sọ fún ẹ pé àwọn ò ní ṣe gan, tó bá wà àlùbáríkà fáwọn ọmọ yẹn, wàá máa sọ fún wọn pé Ọlá wípé bàbá yín fún yín ní ayé. Àìmọye àtọ̀ tí wọ́n ń rọ sí ẹ lóbò tí wàá gbé oyún yẹn báyìí, wàá fi ní stillbirth. Àìmọye àtọ̀ tó ń rọ sí ẹ lóbò tá a di pé ìjọ́ tó ti nífọ̀kànbalẹ̀ pé ó ti lóyún, wàá ní miscarriage, á tún padà wálẹ̀. But èyí tó rọ sí ẹ lóbò tó bí ọmọ, àìmọye ọmọ tó bí tó fún ẹ níbànújẹ́, fún ẹ lẹ́kún, tó bí ọmọ alálùbáríkà, no matter nǹkan tí bàbá wọn bá lè ṣe, kò kàn ẹ́ láti máa influence àwọn ọmọ wọn pé kí wọ́n má tọ́jú bàbá wọn. Tó bá fi àlùbáríkà fáwọn ọmọ yẹn, kò kàn ẹ́. Jẹ́ kí bàbá wọn lọ jẹ ìyà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ kí bàbá wọn fi ojú ẹ̀ rí ìyà lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ kọ́lọ́run fi ìyà jẹ. Àwọn oúnjẹ ọmọ mi wà tíyàn bá ń jẹ, á máa jóyàn lẹ́nu nítorí pé yóò deserve ẹ̀. Ṣèbí Bíbélì ṣáà sọ pé tẹ́bí bá ń pa ọ̀tá ẹ̀, fún lóúnjẹ, tí ò bá ń gbẹ òǹgbẹ bá fún mu, fún lómi mu. Ẹ wípé nípa èyí òun wa iye náà lé lórí ni. Tó o bá jẹ́ kí bàbá wọn jẹ ibi tí ò ṣe, báwo ló ṣe fẹ́ jìyà? Ìyàwó ló fẹ́ jẹ́? O ti tọ́mọ dórí, o ò jẹ́ kọ́mọ tọ́jú bàbá, kó lè jìyà kankan torí pé kò jẹ́ síbi tí ò sí. Bọ̀ jẹ́ kó tọ́jú ẹ̀, kó jẹ́. Ìwọ ní nǹkan kan ò ní dàwọ́ àti bàbá wọn pọ̀. Ìwọ lo ò ní fún bàbá wọn lówó ẹ̀. Bọ̀ tí mo ọmọ bá fẹ́ tọ́jú bàbá tó tí okó ẹ̀ di àtọ̀ tó bí ẹ tó bí síta, kí ló dé tẹ máa ń stop wọn láti má ṣe? Àìmá ṣe yẹn, ẹ ṣe bàbá yẹn, ayé àwọn ọmọ yẹn lẹ̀ ń bàjẹ́. Ẹ̀yin ọkùnrin, nígbà tẹ́ ti wá rí irú àwọn obìnrin tí ẹ pé ẹjọ́ ń gbé, ẹ ti rí súra wọn pé power àti strength táwọn ọmọ yìí ní lórí, tí màmá wọn ní lórí wọn, ọmọ tí ò ná ní ẹ nígbà tẹ́jọ́ ń gbé, tó ń grow, tó wà lábẹ́ ẹ, tí ò ná ní ẹ, tó jẹ́ pé màmá ẹ̀, màmá ẹ̀, màmá ẹ̀ ni, tó bá wá dàgbà, báwo ló ṣe fẹ́ wo ibi tó wà? Kí ló dé tó lọ dàbí ọgbọ́n? Mo sọ fún yín pé tẹ́ ẹ bá dàbí ọgbọ́n nígbà míì, kì í ṣe gbogbo ọkùnrin, gbogbo àwọn ọkùnrin tó bá ń go through nǹkan tí mò ń sọ yìí ni o. Tó ti rí pé àwọn ọmọ tó bí wọn ti já fún ìyá wọn jẹ, wọn ò gbòòrò, wọn ò mọ nǹkan tó ń ṣe, lọ dàbí ọgbọ́n. Ṣé o rí ọmọ tó o bá dàbí ọgbọ́n, ọmọ tó o bá bí ní èjì ọjọ́ alẹ́, ó fi ó mi ní kó o fẹ́ jèrè ọmọ yẹn. Kì í ṣe pé o bí ọmọ yẹn torí pé o fẹ́ kọ́mọ yẹn ṣe fún ẹ. Ìwọ gógó bí ọmọ yẹn kí ọmọ yẹn lè sì kí ọ láìvẹ dìgbà tó o máa kú tọ́lọ́jọ́ máa dé ni. O bí àwọn ọmọ yẹn kí àwọn ọmọ yẹn lè jẹ́ security fún ẹ nígbà tó lọ́jọ́ máa dé. Torí nígbà tó bá ti ń dàgbà, ẹ wo bàbá ọkọ yánsìn, àwọn ọmọ tí Ṣadé bí, àwọn ọmọ yẹn ló ń rí. Àwọn ọmọ tó bá ti ń dàgbà bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ tó fi secure life yẹn, wàá máa rí wọn. Ìyàwó tó fi ọmọ secure life ẹ, wàá máa rí wọn. O ò fẹ́ jèrè ìyàwó yẹn, o ò fẹ́ jèrè ọmọ yẹn, o ò ní máì pé tó bá lọ kọ́ má bẹ́ẹ̀ do, o ò tiẹ̀ ní máì kẹ́lòmíì má bẹ́ẹ̀ do tó bá lágbára àti domọ́, but àwọn ọmọ yẹn á secure life ẹ. Àwọn ọmọ yẹn á fún ẹ ní ayọ̀, replace ìbànújẹ́ tí ọmọ ìyàwó ilé tó ti yí gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ sẹ́yìn. Àwọn ọmọ tó dọ́gbọ́n yẹn, wọ́n á replace ìbànújẹ́ tíyàwó ilé máa fún ẹ, wọ́n á fi fún ẹ láyọ̀, wàá lè ní ìfọ̀kànbalẹ̀ kó o tó kú. Kì í ṣe gbogbo ọmọ tí ọkùnrin bá bí ní old age ló fẹ́ jèrè. Ẹ máa wá ọmọ tó máa secure life yín. Ẹ máa wá ọmọ tó máa fún yín ní ayọ̀ ní ọjọ́ alẹ́. Ẹ máa wá ọmọ tó máa replace ìbànújẹ́ tí ìyàwó ilé yín ti fi sílẹ̀, tó ti plan sílẹ̀. Ẹ máa wá ọmọ tó máa replace àwọn ọmọ tí ò ní náání yín lọ́jọ́ alẹ́, kẹ́ máa wá sílẹ̀, kẹ́ má bàa sunkún ọjọ́ alẹ́. Màá wá play nǹkan kan fún yín. Gbogbo ẹ̀yin obìnrin, ọkùnrin tí ẹ ti rí súrà pé ìyàwó yìí ti ń manipulate àwọn ọmọ, ó ṣeé ṣe kẹ́ má rojú àwọn ọmọ yìí lẹ̀. Ẹ ti rí sign, àwọn signs yẹn máa wà ń bẹ̀. Tẹ wá ní ẹ fẹ́ jẹ́ káwọn ọmọ yín lọ́bà kan, ẹ ti sínwín, orí yín ti dàrú. Ṣáwọn ọmọ yẹn rí tiyín rò? Ṣé ìyá wọn rí tiyín rò? Ẹ fẹ́ kọ́ ọmọ yín lọ́bà kan, ẹ lè bímọ míì, ẹ wá dọjọ́ alẹ́, ẹ wá máa sunkún. Ọmọ tó ti, ẹ ti rí sign, ẹ ti rí red flag, bí Sunday yín ṣe máa rí, ẹ ti rí látijọ́ Friday. Bí ọjọ́ alẹ́ yín ṣe máa rí, ẹ ti rí láàárọ̀ nínú ìwà tíyà ń wù, tí àwọn ọmọ ń wù. Kì í ṣe gbogbo obìnrin o, tí ìyá ń wù, táwọn ọmọ ń wù, ẹ ti rí. Even ọmọ tó tọ́jú gan, o ti rí wípé ìyá ò jẹ́ kó ní relationship pẹ̀lú ẹ. O ti rí pé ìyá ẹ ràgàbò wọn, hardly ló fi ń pè, hardly ló fi ń bá wọn sọ̀rọ̀. O wá rò pé ọjọ́ alẹ́ ẹ máa dà, o wá kà mú fọkànbalẹ̀ láti fi pé bí àwọn ọmọ yẹn abẹ́ ẹ dalẹ̀. Wọ ọkùnrin, ó máa padà sunkún ni. Lọ dàbí ọgbọ́n. Tó o bá ti rí pé àwọn ọmọ tó o bí, wọ́n ti já ìfun ìyá wọn jẹ, Kódà kẹjọ máa gbé 24/7, kò rí pé wọ́n já ìfun ìyá wọn jẹ, o ò lè bá wọn sọ̀rọ̀, tí màmá wọn ló máa ṣẹ. O ò rójú wọn lẹ̀, ojú màmá wọn ni. Tó bá fẹ́ gbà ṣe nǹkan, wàá ṣẹ̀ gba ọ̀dọ̀ màmá wọn ni. Lọ dàbí ọgbọ́n, torí o sì rí wọn ní gímú ẹ̀ náà sì ń ṣe bẹ́ẹ̀. Nígbà tó o bá rí wọn mọ́, Ọlọ́run má jẹ́ kó gbé pò sábẹ́ bẹ́ẹ̀dì. Ọlọ́run má jẹ́ kó gbé pò sí abẹ́ bẹ́ẹ̀dì. Ọlọ́run má jẹ́ kó máa fi catheter tọ̀. Ọlọ́run má jẹ́ kó máa rùn. A máa rí wọn nínú bọ́ọ̀sì tó máa máa rùn. Ọlọ́run má jẹ́ kó fọ́ lójú lọ́sàn-án gangan tó ò ní réyàn fún ẹ ní glasses. Ọmọ bíbí yìí ṣàrùn. Tó bá ti rí wípé àwọn ọmọ tó bí ti já fún ìyá wọn jẹ, ìyá wọn, ìyá wọn, ìyá wọn ni, ìyá wọn dẹ̀kẹ̀rẹ́, kò lẹ́mìí Ọlọ́run nú, kò mọ̀, kò rántí pé okó kan ló làwọn lágàn. Lọ dàbí ọgbọ́n. Ẹ mọ̀ pé mo ṣáà ń sọ̀rọ̀ ìyá ọjọ́ alẹ́ yìí. Lọ dàbí ọgbọ́n. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Sabarikolo.com. Mo sì máa wá play àwọn voice note kan fún yín, kẹ́ ẹ wo nǹkan tí àwọn ọkùnrin kan tójú wọn rí, àwọn ọkùnrin tí wọn ò ní tán wise nígbà èwe wọn. Ire o. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ó dàbọ̀.